Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan ti lọ ni gbogbo ibi tá ń lọ yípo ní Mẹ́kà, ní Mẹ̀dínà yẹn, tá ń lọ lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Àṣírí.
Bẹ́ẹ̀ ni, àṣírí ọmọ Odùduwà ni táwọn fọwọ́ sọ̀yà
Daddy, ṣe tún lè tún ọ̀rọ̀ yẹn sọ káwọn tí wọ́n sọ pé bóyá kò sí?
Àṣírí ọmọ Odùduwà ni.
Àṣírí ọmọ Odùduwà ni.
Ọjọ́ ń bọ̀ tá a máa kí fá yẹn, ó ní fá tó gbé Odùduwà nígbà tí Odùduwà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó padà dé, tó nígbà tó gún lé lọ kó ń lu bàbá ẹ̀, tó wá padà dé, tó rí pa aṣálẹ̀ nílùú yìí, nígbà tó gbé fá kalẹ̀, ó ní nǹkan tó sọ fún un pé kó lọ sílé àwọn èèyàn dúdú.
Kábíyèsí. Èmi náà gbọ́rọ̀ yẹn rí, mo sọ ń bì kan, ẹnìkan ní má sọ bẹ́ẹ̀ mọ́.
Òun fẹ́ gbogbo ìlú yìí pé kó jẹ́ ìlú kan lágbàáláyé táyà wá máa pé bọ́ wọ́n wá náà tó lè ṣiṣẹ́ yẹn, ọmọ èèyàn dúdú láfíríkà ni. Nígbà tí fáwá tuntun wá ní ọmọ Odùduwà ló lè ṣe.
Kábíyèsí.
Gbogbo ń tá ń lọ nítorí bá ní Mẹ́ka yẹn ń jọ́ kọ́ ń bọ̀ tí máa tú fún yín.
Ọjọ́ ń bọ̀.